Dédé àsìkò yìí láti kànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí náà. Samuel Ortom ti ṣàlàyé pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kábàámọ̀ gan-an ni pé wọ́n yan ààrẹ Muhammadu Buhari sípò. Ayuba Wabba tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ló ti sọ wípé kò sí bíbojú wẹ̀yìn lẹ́yìn ìgbà tí àwọn ti pinnu láti ṣe ìwọ́de lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ epo kúrò tíjọba fẹ́ ṣe. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti sọ wípé oṣù kẹfà ọdún yìí ní pípẹ́ ìpín òpin lórí mímáa fi owó ìrànwọ́ sí epo. Lọ́wọ́ kan náà ní ọwọ́ àjọ àṣọ àgọ́ ara ẹni làbò ìlú ló tẹ ìyá ọmọ kan lẹ́yìn ìgbà tó da omi gbóná sí ọmọ rẹ̀ obìnrin. Ọwọ́ tẹ olùkọ́ kan tó jí akẹ́kọ̀ọ́ rẹ̀ kan gbé tó sì gba owó ìdáǹdè mílíọ̀nù 6 náírà yẹn, ₦6 million. Lọ́wọ́ kan náà, àwọn èèyàn agbègbè kan nípínlẹ̀ Èkìtì ti bẹ̀rẹ̀ sí í pè fún owó ẹ̀tọ́ wọn tí í ṣe gbà mọ́bínú fún ilé wọn tí ń wó látọwọ́ ìjọba ìpínlẹ̀ náà. Kí n tó mẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ọ̀wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ kẹ sì pín fáwọn ẹlòmíín. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lójú ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yẹn lẹ́ máa lò láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń jẹ̀ka àbámọ̀ báyìí wípé wọ́n yan ààrẹ Muhammadu Buhari sípò ààrẹ lọ́dún 2015 pẹ̀lú bí ètò ààbò ilẹ̀ Nàìjíríà ṣe ń mì lórí lọ́rùn, tọ́rọ̀ ajé ilẹ̀ Nàìjíríà tó sì ṣapákanjà mọ́. Ó wá ṣàlàyé bí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń fojú winá ọ̀pọ̀ nira lábẹ́ ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC àtijọba àpapọ̀ fúnra ẹ̀. Gómìnà ọ̀hún ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó buwọ́ lu àtúnṣe sí ìwé òfin kan tó ní ṣe pẹ̀lú mímọ́ kẹranjẹko ní gbangba òde àti ibùdó kẹranjẹko fún ti ọdún 2017 tí wọ́n gbé kalẹ̀ ní Makurdi. Níbẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ń sunkún lójú méjèèjì lórí ipò nira eléyìí tí wọ́n wà báyìí. Gómìnà Samuel Ortom wá ń kédàárò pé èyí ló jẹ́ tó mú ìnira tó pọ̀ wá fáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà, tó sì rọ̀jọba ilẹ̀ Nàìjíríà kó yé jàjẹbánu, kó sì hùwà tọ́tọ́, kó lóòótọ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti ìlérí eléyìí tó ti ṣe àmọ́ tí kò ì múṣẹ láti àwọn ọjọ́ àtẹ̀yìnwá wá. Bẹ́ẹ̀ ló bẹnu àtẹ́lu 5,000 náírà eléyìí tí ìjọba ilẹ̀ Nàìjíríà ní òun fẹ́ máa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí ìṣẹ́ bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu láti lè fi ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí owó ìrànwọ́ irinṣẹ́ wọn. Níbẹ̀ ni Samuel Ortom tún ti fọ̀n sóde síwájú wípé èyí gan lójú ohun tó kù díẹ̀ káàtó tí kò sì mọ́pọlọ dání pẹ̀lú ìgbésẹ̀ tíjọba ilẹ̀ Nàìjíríà lòun fẹ́ gbé lórí eléyìí fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC nílẹ̀ Nàìjíríà ló ti fọ̀ sóde wípé àrùwá kan ìwẹ̀yìn, àwọn ò sì ní bojú wẹ̀yìn láti ṣe ìfẹ̀hónúhàn eléyìí táwọn fẹ́ ṣe ní ọjọ́ 27 oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀ yìí láti fi gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, kí wọ́n sì dá wọn lọ́wọ́ kọ́ láti má ṣe yọ owó ìrànwọ́ epo kúrò lóṣù kẹfà ọdún tá a wà nínú ẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, mínísítà tó wà fún ìṣúná, àbá ìṣúná àti ààtò gbogbo ilẹ̀ Nàìjíríà, abilékọ Zainab Ahmed, òun ló ti ṣàlàyé pé ìjọba ilẹ̀ Nàìjíríà kò ní lè fi owó ìrànwọ́ sí epo mọ́ bẹ̀rẹ̀ láti oṣù kẹfà ọdún 2022 eléyìí tá a wà nínú ẹ̀ yìí. Èyí gan ló mú kí ààrẹ fún ẹgbẹ́ ti òṣìṣẹ́ NLC Ayuba Wabba kó wá bẹ̀rẹ̀ sí fọ́n sóde wípé àrùwákan ìwẹ̀yìn ní ìpinnu tí ẹgbẹ́ náà ti ń gbé báyìí tí wọ́n sì ń sa gbogbo ipá. Ó ní ohun kan ṣoṣo tó lè mú káwọn jámi nínú ìwọ́de eléyìí táwọn ò fi pagi ìkìlọ̀ náà kò ṣẹ̀yìn bíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà bá túnú ara ẹ̀rù Tó sì jámi lórí ẹ̀. Àyùbá Wàbá ló wá ṣàlàyé wípé ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti fún àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà bíi mílíọ̀nù lọ́nà 40 ní ẹgbẹ̀rún márùn-ún márùn-ún náírà ló jẹ́ ohun tó kù díẹ̀ káàtó tí ó sì mú làákàyè dání. Ó wípé bàbá rò pọ̀, iye ẹgbẹ̀rún 5 náírà eléyìí tí wọ́n fún mílíọ̀nù lọ́nà 40 ọmọ ilẹ̀ Nàìjíríà tí yóò rọ́wọ́ rí, ó lójú iye tó yẹ ká san fún owó ìrànwọ́ epo lọ. Ó wá ṣàlàyé pé èyí jẹ́ ohun tó kù díẹ̀ káàtó tí kò sì mú ọpọlọ dání fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, léyìí tó wá rọ̀ wọ́n láti jámi lórí ìpinnu àbálì àti ìtànjẹ eléyìí tó ń gbèrò rẹ̀. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ní ẹgbẹ́ ní ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ti ṣàlàyé ọ̀rọ̀ jáde wípé lórí owó ìrànwọ́ epo eléyìí táwọn fẹ́ yọ kúrò ló jẹ́ pé ìgbésẹ̀ rẹ̀ yóò wáyé lóníkànkòdàn lóṣù kẹfà ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìgbìmọ̀ aláṣẹ tó tún ní í ṣe pẹ̀lú ìgbìmọ̀ ọlọ́rọ̀ ajé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ṣàlàyé ọ̀rọ̀ níbi tí wọ́n ti sọ pé ńṣe ni yóò gbéra sọ ní oṣù kẹfà ọdún 2022 eléyìí tá a wà yìí, tíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà kì yóò sì fowó sí epo mọ́, tí wọ́n sì yọwọ́ ìrànwọ́ epo kúò. Èyí ni àgbéta tí wọ́n fi léde lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ọlọ́rọ̀ ajé eléyìí tí wọ́n ṣe lánàá. Níbẹ̀ ni ó ti ṣàlàyé pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà nípa ti pin fún láti sọ pé òun ó tún máa san owó tó jẹ́ ìrànwọ́ epo. Èyí ni ó sọ lásìkò tí gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki náà tó wà níbẹ̀, tí wọ́n sì ṣàlàyé ipò tí nǹkan dé dúró, tó sì wá mú kí ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí fapá jánú. Mínísítà fún ọ̀rọ̀ ìṣúná àti àbá ìṣúná, abilékọ Zainab Ahmed, ló ti kọ́kọ́ fọhùn ọ̀rọ̀ yìí sóde, tó sì ní wípé ìgbésẹ̀ tó kàn nìyẹn báyìí tíjọba ilẹ̀ Nàìjíríà tó ṣe tán láti máa gbé. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àjọ ẹ̀tù abọ́rẹ́nilàbò lùtàmọ̀ sí NSCDC ni wọ́n ti ráwọ́ tó ìyá ọmọ kan eléyìí tó domi gbóná sí ara ọmọ rẹ̀ obìnrin. Ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá ti ààbò ara ẹni láàbò ìlú tá a mọ̀ sí NSCDC nípínlẹ̀ Ọ̀ṣun òun ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọwọ́ àwọn ti tó ọmọbìnrin kan, arábìnrin kan tó pẹ̀ jẹ́ Zainab Azeez, fún ẹ̀sùn wípé ó fomi gbóná wẹ ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 11, léyìí tó jẹ́ ìwà tí wọ́n ní ó kù díẹ̀ káàtó tí ò sì dáa. Obìnrin náà ni wọ́n ti fi yé ni wípé ó máa ń rán ọmọ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ pé ìgbàkigbà tó bá rán níṣẹ́ tàbí ìgbàkigbà tí ọwọ́ bá ń yún tó ń wù ú kó na ọmọ náà ni ó máa ń wá ẹ̀sùn sí i lẹ́sẹ̀, gẹ́gẹ́ bí àfisóde àwọn ará àdúgbò wọn tí wọ́n fi sóde. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé ní ọjọ́ kan ni arábìnrin yìí rán ọmọbìnrin ọ̀hún níṣẹ́, tí wọ́n sì ní ọmọ náà yánrí fọ̀n láti lọ jẹ́ iṣẹ́ ọ̀hún, tó sì wá padà ṣokùnfà omi gbóná eléyìí tí ìyá rẹ̀ tó dà sí lára. Arábìnrin ọ̀hún ni wọ́n ní ó ń gbé ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, léyìí tí ó wà ní agbègbè Ṣítù ní Òkè Onítì ní Ayétòrò ní ìlú Òṣogbo. Èyí ni wọ́n ní ó wáyé ní ọjọ́ 15 oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀ yìí. Lásìkò tí ìgbésẹ̀ ọ̀hún wáyé, ó ṣojú mi kòrókà Adéọlá Lọ́ládé wá fẹlẹ́ ìlédè wípé ń ṣe ni ìyá ọmọ náà ló máa ń hùwà ìṣeni báṣubàṣu sí ọmọ náà lóòrèkóòrè tó bá ti wù ú láti fìyà jẹ ẹ́. Lọ́wọ́ kan náà, olùkọ́ kan ló jí akẹ́kọ̀ọ́ rẹ̀ kan gbé, ó sì béèrè fún mílíọ̀nù 6 náírà. Àwọn èèyàn agbègbè kan ní Kánò ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fapá jánu tínú wọn ò sì dùn sólùkọ́ kan tó pẹ̀ ń jẹ́ Abdulmalik Muhammed Tanko, eléyìí tí wọ́n gbá mú síkún pẹ̀lú ẹ̀sùn ìjínigbé àti ìṣekúpani sí ọmọ ọdún 5 tó jẹ́ akẹ́kọ̀ọ́ rẹ̀ kan tó kọ́ tiẹ̀ ń jẹ́ Hanifa Abubakar lórí. Lẹ́yìn ìgbà tó sì gba mílíọ̀nù 6 náírà tán ló tún padà ṣekú pọmọ náà. Ìròyìn fi yé ni pé Abdulmalik òun ni ó tún padà fi májèlé sí oúnjẹ fún ọmọbìnrin ọ̀hún kó tó tú u sílẹ̀, lérò wípé ó ti dá òun mọ̀ gẹ́gẹ́ bí olùkọ́ rẹ̀ tí àṣírí sì lè tú. Torí náà ló wá ṣe gbìyànjú láti fi májèlé sí kó lè lọ kú sí ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀. Ìgbẹ̀yìngbẹ́yín ni wọ́n ní arákùnrin tó jẹ́ olùkọ́ yìí tún wá lẹ̀dí àpòpọ̀ mọ́ ẹnìkan tó ń jẹ́ Hashim Iyako.
láti lè fi rí dájú pé wọ́n gbé ọmọ náà sin lẹ́yìn ìgbà tó kú tán ní agbègbè ọgbà iléèwé náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn ti ìpínlẹ̀ Kano, Abdullahi Haruna, òun ló fìdí eléyìí múlẹ̀ pé Abdulmalik àti Isiaku, àwọn méjèèjì ni wọ́n ti gbámú ṣíkún tí wọ́n sì ti ń kà bòròbòrò lórí ìwà ọ̀daràn eléyìí tí wọ́n hù. Haruna ló wá ṣàlàyé síwájú sí pé wọn yóò fojú ba ilé ẹjọ́ tí wọn yóò sì jó lamba pa níwájú òfin lẹ́yìn ìgbà tí wọ́n ti gba mílíọ̀nù 6 náírà tí wọ́n sì tún padà tún ṣekú pa ọmọbìnrin akẹ́kọ̀ọ́ náà. Lọ́wọ́ kan náà, àwọn èèyàn agbègbè ìkan ní ìpínlẹ̀ Èkìtì ń fapá jánú, bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè fún owó gbàmọ́bínú látọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì. Àwọn tó jẹ́ onílé ní agbègbè kan ní Adó Èkìtì eléyìí tínú ń bí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí pariwo sókè wípé ń ṣe ni àwọn fẹ́ kí ìjọba kó tètè wá san owó gbàmọ́bínú àwọn fún wọn lẹ́yìn ìgbà tó ti di wípé ìjọba gba ilẹ̀ wọn tán tí ó sì tún fi kọ́ ibùdókọ̀ kan ní agbègbè náà eléyìí tó wọ́n rí bí ohun tó kù díẹ̀ káàtó. Àwọn èèyàn agbègbè Ìjọ̀ká ní Adó Èkìtì ni wọ́n gbé oríṣiríṣi àkọlé lọ́wọ́ níbi tí wọ́n ti ń fi ìfẹ̀hónú wọn hàn sóde lórí ilé tó ju bí 100 kan lọ eléyìí tí ìjọba ìpínlẹ̀ náà tó wó lulẹ̀, tí wọ́n sì wá ń béèrè fún ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí owó gbàmábínú léyìí tí wọ́n ní ìyẹn jẹ́ ilẹ̀ tí wọ́n ti gbà látọdún 2016 lábẹ́ ìṣèjọba gómìnà Ayọ̀ Fáyọ̀ṣe, àmọ́ tó jẹ́ pé abẹ́ ìṣèjọba dókítà Káyọ̀dé Fáyẹmí ni wọ́n parí ibùdó ọkọ̀ náà eléyìí tó jẹ́ lórí ilẹ̀ tiwọn. Agbẹnusọ fún àwọn tí ń fẹ̀fẹ̀hónú hàn náà, Alàgbà Kẹ́hìndé Adéọ̀sùn, òun ló ṣàlàyé wípé owó ọ̀hún ni wọn ì tí ì san fáwọn lẹ́yìn ìnira gógó eléyìí tó mú bá àwọn gẹ́gẹ́ bí onílé ọlọ́nà tó wá padà ń di aláìnílé mọ́ báyìí. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Ẹ gbọ́ kókó nú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé Samuel Ortom tìpínlẹ̀ Benue ti ṣàlàyé wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ́ kábàámọ̀ báyìí nítorí pé wọ́n yan ààrẹ Muhammadu Buhari sípò. Ẹ tó rí gbọ́ wípé Ayuba Wabba ló sọ wípé kò sí bíbojú wẹ̀yìn lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ epo kúò eléyìí tíjọba fẹ́ ṣe táwọn ó sì ṣèfẹ̀hónú alábàádì takòjọba. Ẹ tó rí gbọ́ lọ́wọ́ kan náà wípé ìgbìmọ̀ ọlọ́rọ̀ ajé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà sọ pé àlùwákẹ́yìn wẹ̀yìn oṣù kẹfà ọdún tá a wà nú ẹ̀yìn gan làwọn yọ owó ìrànwọ́ epo kúò. Ẹ tó rí gbọ́ pé ọwọ́ ba ìyá lọ́mọ kan léyìí tó domi gbóná sí ara ọmọ rẹ̀ obìnrin. Mo mú wá fún yín wípé àwọn tó jẹ́ ajínigbé wọ́n jí akẹ́kọ̀ọ́ kan gbé tó sì jẹ́ èyí tí wọ́n tún ṣekú pa lẹ́yìn ìgbà tó gba mílíọ̀nù 6 náírà. Mo mú wá fún yín lọ́wọ́ kan náà páwọn èèyàn agbègbè ìpínlẹ̀ agbègbè kan nípínlẹ̀ Èkìtì ni wọ́n béèrè fún owó gbàmọ́bínú lọ́wọ́ ìjọba lẹ́yìn ìgbà tíjọba ti gbalẹ̀ wọlé wọn lulẹ̀ yakata. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ ṣé púpọ̀ tẹ̀ ń wò wá. Ó dìgbà kan náà.